Ìlọrin la wà, adúpẹ́ lọ́wọ́ Olúwa. Ìlọrin live and direct, volume 7. Ìlọrin la wà, volume 7. Adúpẹ́ lọ́wọ́ Olúwa, adúpẹ́ lọ́wọ́ Olúwa. Mo kàn fẹ́ sáré sọ ọ̀rọ̀ méjì sí mẹ́ta kan ni. Mo kàn fẹ́ sáré sọ ọ̀rọ̀ méjì sí mẹ́ta kan ní alẹ́ òní ni. Adúpẹ́ wípé ìmọ̀ta ò ṣẹ, ìmọ̀ta ò dúró. Bí Ọlọ́run ṣe ń bá tiẹ̀ lọ, bẹ́ẹ̀ náà ní èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ náà tí wọ́n ń bá tiwọn lọ. Ṣùgbọ́n mo mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ló máa ṣẹ. Mo kàn fẹ́ sáré dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn díẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ìrúkè sódò omi lọ́tún lọ́sì ó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn díẹ̀. Wọ́n ní kì í dédé bínú ọmọ àlè. Ẹni tá a bá tún wá bẹ̀ tí ò bá tún gbọ́ náà, wọ́n ló lórí ọmọ àlè. Mo wá dúpẹ́ pé ẹ̀yin àfáà wa ẹ̀ dójú tì wá. Bàbá òkúta gidi, ẹ ṣé gan. Bàbá Lágbàjì, mo kí yín, ẹ ṣé gan. Bàbá wa Sàkámà, gbogbo yín pátápátá ni mo kí, títí kan bàbá ń Bàrígà, títí kan bàbá Àríbidésí, gbogbo yín ni mo kí o. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ojú òní tì wá, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ̀rọ̀ kékeré ni mo kàn fẹ́ sáré sọ fún wa ní alẹ́ òní. Ẹ̀yin náà ti rí bí court case brother wa Tani Ọlọ́run bó ṣe lọ. Lágbára Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, òye Ọlọ́run, àṣẹ Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run, kò ní dójú tì wá, á máa jà fún wa lọ. Ọ̀rọ̀ kékeré kan ni mo kàn wá fẹ́ sọ bí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ bàbá yìí. Gbogbo ẹ̀yin ògo Ìlọrin, gbogbo yín pátápátá ni mo kí o, ẹ ṣé, ẹ kú faradà. Wọ́n ní ọmọ àlè nìkan ló máa rínú tí kò ní bí. But ọ̀rọ̀ kékeré kan tí mo torí ẹ̀ ń dúpẹ́ ni wípé ẹ ṣe ìlérí fún mi, fẹ́mi nìkan kọ́ o, àti fún àwọn bàbá wa lọ́tún lọ́sì, wípé ẹ make sure wípé a rí ọwọ́ yín ní kóòtù lénìí. Mo wá dúpẹ́ pé a rí ọwọ́ yín ní kóòtù. Ẹ jẹ́ kí ìgbòkègbodò wa, ẹ jẹ́ kó já sásán. Ìgbòkègbodò tí yín náà ò ní já sásán. Bó tiẹ̀ jẹ́ pọ̀rọ̀ náà kù díẹ̀, ọ̀rọ̀ náà sì kù díẹ̀, ṣùgbọ́n ṣá àmọ́ ọ̀rọ̀ yìí ní kẹ́ni ṣèmí. But àwọn nǹkan kan wá wà tí mò ń fẹ́ kí a farabalẹ̀ ká kíyèsí. Nǹkan méjì sí mẹ́ta kan ni ó yà wá lẹ́nu wípé lẹ́yìn ìgbà tí wọ́n gba béèlì Ta lọ́lọ́run, à ń gbọ́ wípé ó tún sì kù àwọn ẹjọ́ méjì kan. Ó yà wá lẹ́nu díẹ̀, but kò tún wá yà mí lẹ́nu náà, torí pé ohun gbogbo yí Ọlọ́run, ọ̀nà dẹ̀ ti jìn tí Tani Ọlọ́run tí wọ́n ti ń bá ìrìnàjò wọn bọ̀. So ó ṣeé ṣe kátúrẹ́ nìkan àbẹ́nìkejì tí ó sọ pé òun fẹ́ bínú sí wọn, but lọ́lá ẹ̀yin tẹ́ ẹ ti ṣàforíjì, wọ́n á tún ráforíjì náà lọ́dọ̀ àwọn tó tún kù yẹn, títí kan bàbá wa tí wọ́n já kádìpù yẹn. Mo gbàgbọ́ wípé á tún rí àánú gbà lọ́dọ̀ wọn, torí wípé tí iná ò bá tán lórí ni ẹ̀jẹ̀ kì í tán lè kán. Tí iná ò bá tán lórí, ẹ̀jẹ̀ kì í tán lè kán. Ẹ má jà tanra wa jẹ. Ẹ̀mí Tani Ọlọ́run kò gbé gbogbo nǹkan tí à ń jẹ́ kó là kọjá yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi Òòṣà Adétúnjì lókè òkun. Èmi kí yín o. Lóòótọ́ ara àwọn kan tó ń fẹ́ máa ta sí yín, but èmi kí yín torí pé ẹ tiẹ̀ kí bàbá Lágbàjì ná. Ẹ̀yin lẹ sí ń sọ̀rọ̀ sí wọn, lẹ sí ń bá wọn jà bọ̀, ẹ kí wọn. Bọ̀dá kejì náà, mo kí bọ̀dá yẹn náà, ìgbìyànjú, mo kí yín. Iṣẹ́ lẹ ṣe láti yin àwọn tí wọ́n làwọn ṣàforíjì. Bó tiẹ̀ jẹ́ pé à ń gbọ́ nípa case lóríṣiríṣi pé ó tún fẹ́ dìde síta lọ́lọ́run, ṣùgbọ́n ẹ wá case tó wà ńlẹ̀ yìí, ó ti ń di case ọ̀rọ̀ ẹ̀sìn, kì í ṣọ̀rọ̀ Ta lọ́lọ́run mọ́. Torí náà mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ ká kó ìlà kúrò lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ò kọlà, ẹ̀kọ́ ò kọlà. Ẹ jẹ́ ká kó ìlà kúrò lẹ́kọ̀ọ́. Then ẹ̀yin kan náà tẹ́ tún sọ pé mùsùlùmí ni yín, ẹ tún wá ń ṣe nǹkan tí ò dáa. Ẹ̀yin kan náà tẹ́ sọ pé mùsùlùmí ni, ẹ̀ ń mọ̀ ọ́n mọ̀ ṣe nǹkan tí ò dáa, bí ìgbà tó jẹ́ wípé ẹ kàn ń mọ̀ ọ́n mọ̀ ọ́n rúgi síná ni. Èwo ni kẹ́ wá lọ máa kọ́ ni pé ẹ ó tán bí òtán wọn ti tẹ́? Àwọn wo ló tún tẹ́? Ẹ wo tàwa tí àwa ti wá pọ́n yín lé.
Báwọn èèyàn kan bá sọ pé àwọn ò kì í ṣe ẹni àpọ́nlé, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ wo tàwa tá a rí yín lẹ́ni àpọ́nlé tá a ti wá bẹ̀ yín. Kò í sí o. Ìrìn Ìlọrin wà dàbẹ́ nípa ń lọ sọ́jà. Bá ṣe ń lọ láti Ìlọrin sẹ́kọ̀ọ́, là ń lọ Abẹ́òkúta, là ń lọ Ìbàdàn, torí ìta lọ lọ́run. Kì í wá ṣe torí ìta lọ lọ́run o, torí ilẹ̀ Yorùbá lèmi ṣe ń ṣe gbogbo nǹkan tèmi ń ṣe o. Torí pé kí ni, kò sí organisation tó gbówó fún mi o, àfàwọn tọ́lọ́run rán sí mi méjì mẹ́ta. Ẹ kú iṣẹ́ takuntakun o, Ẹnjìnìà Peter Ọ̀nàkọ̀yà, mo dẹ̀ kí yín gan gidi gan. Àǹtí Àyọ̀ká Queen, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àǹtí Kúbúrà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin méjì mẹ́ta tẹ́ jẹ́ kí ìrìn àjò yìí ṣe é ṣe fún mi. Lóòótọ́ kò fi taratara rọrùn, ṣùgbọ́n ṣá, ẹ dúró tì mí, ẹ jẹ́ kójú tì wá. Mo wá ń bẹ̀ wá kíṣẹ́ wa má bàa já sásán. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá Akéwùgbà Gold, mo kí yín gan. In fact, ẹ jọ̀ọ́, ẹni tó bá ní contact bàbá Akéwùgbà Gold, ẹ jọ̀ọ́, mo nídìí wọn. Contact lọ́ọ̀yà Olóbì, a nídìí wọn. Tẹ́ bá wo nǹkan tí bàbá Akéwùgbà Gold sọ, ẹ rí i pé ọ̀rọ̀ kékeré kọ́, ọ̀rọ̀ ńlá ló wà ń bẹ̀. Gbogbo mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti kódà àwọn oníṣẹ̀ṣe, tí wọ́n bá parapọ̀ láti ní body kan tàbí kọ́ ní council kan tó jẹ́ pé kí ni o, tó jẹ́ pé a máa rí sí ọ̀rọ̀ ọlọ́dìgbà tí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí tó bá ní body kan, tó bá ní council kan tó máa rí sí àwọn tó bá ń dédé sọ̀sọ́kùsọ lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ gidi wà ń bẹ̀. As for me, èmi dúró gẹ́gẹ́ bí ẹnìkan tó bá ti jẹ́ wípé lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí ni, èmi dúró gẹ́gẹ́ bí ẹnìkan. Ẹ jọ̀ọ́, mo ní di contact bàbá Akéwùgbà Gold, mi ò mọ̀nà tí mo lè gbà rí wọn. Mo ní di contact lọ́ọ̀yà Olóbì. Lọ́ọ̀yà Olóbì, bọ́ ṣe ń sọ sí yín ló ń sọ sáwa náà, bọ́ ṣe ń pòwe sí yín ló ń pòwe sáwa náà, ṣùgbọ́n àwọn òwò bẹ̀ ni o, fìlà máa wo bẹ̀ ládé o. Ọlọ́run tó fún yín lélẹ̀ yanjú kò tí ì padà o, kò ní padà. Ẹ jọ̀ọ́, ẹ má tí ì jẹ́ kó sú yín. Ẹ jẹ́ ká ní body, ẹ jẹ́ ká ní council. Ta lọ́lọ́run fúnra rẹ̀ kì í ṣe pé ó jẹ́ èèyàn burúkú dé gbogbo kínní. Àwọn kan ló tì í, àwọn kan ló tì í láti deviate ẹ̀. Kò yà wá lẹ́nu pé ọ̀pọ̀n pé wọ́n gba bail ẹ̀, à ń sáré bá ṣe fẹ́ perfect bail ẹ̀ lọ́wọ́ látúrí àwọn kan tó tún ṣẹ̀ṣẹ̀ lọ ń bú bàbá, bàbá kí ló ń pè bàbá wa yìí, bàbá Lágbàjì. A tún rí àwọn tó tún ṣẹ̀ṣẹ̀ ń jáde fún bàbá Lágbàjì lẹ́ni ọ̀pọ̀n pé wọ́n sọ fún wọn gba bail máa yìí. Kí ló dé tà ń ṣe báyìí gangan náà? Kí la fẹ́ gé níbẹ̀? Bẹ́ẹ̀ náà la rẹ̀ tún rí àwọn kan tó jẹ́ pé wọ́n ní mùsùlùmí làwọn. Àwa tá a tún jáde tá a bẹ̀bẹ̀ ńṣe lọ́tún fi wá kọrin. Lóòótọ́ wọn ò dárúkọ tèmi mọ́ wọn o, wọn ò dẹ̀ gbé fọ́tò mi mọ́ wọn, ṣùgbọ́n ṣá, wọ́n ń bú àwọn oníṣẹ̀ṣe pé wọ́n ti wá bẹ̀bẹ̀. Kí lẹ wá fẹ́ gé ní? Kí ló wá dà fún yín, ẹ̀yin mùsùlùmí tí ẹ wá ń kọrin pé ẹ ó tán bí ó tán, àwọn aláṣejù kínní kan, àwọn oníṣẹ̀ṣe wọ́n padà bẹ̀bẹ̀, Ta lọ́lọ́run gbàgàdà? Ok, Ta lọ́lọ́run bẹ̀bẹ̀, ó ṣe apology. Kò ṣẹ̀ṣẹ̀ ṣe apology. Ìgbà tó ti sun Bíbélì, ọjọ́ kejì láti pè ṣàkíyèsí àwa kan tá a wà ní ọ̀ndàjì lórí ọ̀rọ̀ yìí, láti ránṣẹ́ sí pé ṣó o mọ̀ pé nǹkan tó ṣe léwu, láti paroko ránṣẹ́. Ọjọ́ kejì ló dẹ̀ ti sọ̀rọ̀. Bàbá Àlùfùlání, ẹ kúṣẹ́, ẹ jọ̀ọ́, amọ̀pọ̀rọ̀ ìdùn yìí, ẹ bá wa ṣàforíjì ní pípé. Ẹ jọ̀ọ́, tẹ bá dẹ̀ ti ń sọ fáwọn èèyàn pé Ta lọ́run sun Bíbélì, ẹ máa rántí sọ fún wọn pé ó jáde níjọ́ kejì, ó ṣe fídíò póun sorry, fáwọn kan ló sọ pé Kùránù ò lè jó, fáwọn yẹn sun Bíbélì ni. Ó wá sọ pé tó bá yẹ pé Kùránù kò ní jó lòun ṣe try ẹ̀ pé then ẹ má bínú pé òun ṣe. Ó ti ṣe apology yẹn before today, but àwọn èèyàn kì í rí ibi téèyàn bá ti ṣe dáadáa, ibi tó bá kùyàn kù sí lẹ máa rí tó máa pariwo. And yàtọ̀ sí yẹn, mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Admin Ta lọ́lọ́run méjì ni, ẹ ò kàn mọ̀ ní. Ìkan wà tẹ́ mọ̀ tó wà ń lo òyìnbó, brother pupa yẹn nìkan lẹ rí. Ẹnìkan wà tẹ́mi ò ní dárúkọ ẹ̀ fún yín tó jẹ́ pé admin Ta lọ́lọ́run ni, òun gangan ló ń post. Lára àwọn tó súnmọ́ Ta lọ́lọ́run gidi ni brother tó ń post yìí gangan, òun gangan l'admin, kì í ṣe máa ń pupa tó ń sọ̀rọ̀ láti ìlú òyìnbó yẹn. Fídíò lásán làwọn ń ṣe. Mo wá ń fàsìkò yìí bẹ brother yẹn, nǹkan tí ó bá máa jáde láti inú profile Ta lọ́lọ́run, ẹ jẹ́ kó máa jẹ́ nǹkan ìtùnú.
Ẹ má jẹ́ kó máa jẹ́ nǹkan ìbànújẹ́, torí pé ẹni tó bá wà níbì kan kò lè mọ àwọn tó ń fara jìyà fóun ń ta o. Ẹ̀yin tí ẹ bá máa post nǹkan lórí profile Ta ni Ọlọ́run, ẹ jẹ́ kó jẹ́ nǹkan tó máa jẹ́ kó tètè rí ìdáríjì gbà. Ó yà mí lẹ́nu pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nínú profile yẹn, wọ́n tún sì ń rí ibi títa Ọlọ́run ti ń sọ̀rọ̀ sí àáfàá Bello nígbà kan. Nígbà tí case bẹ̀rẹ̀, wọ́n ti lò ibi tó ti sọ̀rọ̀ sí àáfàá Bello. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Kò yẹ kó tiẹ̀ rí post kankan rárá nígbà tí case ti bẹ̀rẹ̀ wípé Ta lọ́lọ́run ó tún sọ pé ẹnìkan bòkú sùn o, àbó bá wèrè sùn o. Pẹ̀lú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ràn máa yìí. Ohun tó kàn mú mi sáré jáde ní alẹ́ yìí òun ni pé ìtẹ̀síwájú Yorùbá ó ṣe kókó. Tí ogun ẹ̀sìn bá dẹ̀ bẹ́ sílẹ̀, ilẹ̀ Yorùbá ò lè tẹ̀síwájú. So àwọn tó fẹ́ máa fi ẹ̀sìn dá wàhálà sílẹ̀ láàrin wọn, à ń fi àsìkò yìí a fi ń rọ̀ yín pé ó tó gẹ́, ó tó gẹ́. Bàbá wa Kéwúgba Gold, ẹ jọ, ẹ níṣẹ́ ṣe gidi gan, ẹ má ṣiṣẹ́ yìí lábọ̀. Bàbá wa Múrí Bàrígà, ẹ sì níṣẹ́ ṣe gidi gan, ẹ má ṣiṣẹ́ yìí lábọ̀. Ẹ jẹ́ ká foríjì kó pọ̀ fún wa lẹ́yìn èyí, ká dẹ̀ gbé ìgbésẹ̀. Ẹni tó bá ti ń sọ̀rọ̀ tó bá ti kọjá ọ̀rọ̀ tí ò yẹ kó sọ, òun sọ̀rọ̀ ságbà ni, òun sọ̀rọ̀ sọ́ba ni, ẹ jẹ́ ká gbé organisation yìí kalẹ̀, ẹ jẹ́ ká launch ẹ̀ ibikíbi tó léwu kẹ́ni náà wà, ẹ jẹ́ kó serve ẹ̀ ní lẹ́tà. Yàtọ̀ sí yẹn, ẹ gbé àwọn ọmọ kéékèèké dìde tó jẹ́ pé inú tiẹ̀ náà ò ní dùn tó bá ríru ọmọ kékeré tó sọ̀rọ̀ sóhun, kó bẹ̀rẹ̀ sí ní lálì yálà yá ẹ̀. Anybody tó lè kó jẹ́, kò bá jẹ́ àfáà, kò bá jẹ́ wòlíì, kò bá jẹ́ pásítọ̀, tó bá ti ń sọ̀rọ̀ sọ́ba, tó ń sọ̀rọ̀ síjòyè, tó ń sọ̀rọ̀ sáwọn ọlọ́lá ìlú, tó ń sọ̀rọ̀ sẹ́nikẹ́ni tí ò wá bó ṣe máa pe ìpè àlàáfíà, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní lálì yálàyà olúwa ẹ̀ náà. Ẹ jẹ́ kí ìpè tó ní ìrònú yìí, ẹ jẹ́ kó dìde ní kíákíá kó tó pẹ́ jù. Báwọn oníṣẹ̀ṣe ṣe ń bínú pé kò yẹ kó lọ bẹ́ẹ̀, látúndà àwọn mùsùlùmí tá a bẹ̀ kọ̀ọ̀kan, yàtọ̀ sáwọn bàbá kí ó gba góòlì o, yàtọ̀ sáwọn bàbá Lágbàjì o, àbí bàbá Bàrígà o, àbí bàbá Òkúta Gidi o, àtúrà àwọn kan ní kọ̀rọ̀ kan tí wọ́n tún sì ń rúgi síná. Àti ẹ̀rá àwọn kan tó sọ pé ẹ kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́ ṣẹ̀ṣe ni, tó bá jẹ́ pé ṣẹ̀ṣe wà, ẹ kí ló ń porúkọ ẹ̀, kò ní sun oṣù 4, kò ní sun oṣù 4 lẹ́wọ̀n. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí la fẹ́ gé inú ẹ̀? Kí nìyẹn wá dà fún yín? Kò yà yín lẹ́nu pé up till now I discover pé Ta lọ́lọ́run gan ò monetize page ẹ̀. Bó ṣe ní follower tó yẹn, kò monetize page ẹ̀. So ẹ jọ, afàsìkò yìí bẹ̀ wá gidigidi, mo bẹ̀ wá torí Ọlọ́run. Ẹ jọ, mo bẹ̀ wá torí Ọlọ́run, ẹ jẹ́ ká gbìyànjú kógun wọlé pátápátá. Then àwọn tí wọ́n sọ wípé wọ́n tún lọ pe ẹjọ́ ní high court kan lẹ́kọ̀ọ́, ẹ lọ́rọ̀ ẹjọ́ yẹn dànù, kò nítumọ̀. Ṣé bóun lọ ti gba béèlì ẹ̀ yìí, ó máa bẹ̀rẹ̀ sí ní jẹ́jọ́ báyìí láti ilé. Adẹ̀ ńlá fẹ́ kọ́ gbàgbé ẹ̀, aláfẹ́ kọ́ gbàgbé ẹ̀. Ẹ̀yin kan tún wá lọ pe ẹjọ́ lẹ́kọ̀ọ́, ẹ pe ọba ìlú, ẹ pe DPO, ẹ pe kọmíṣánná, ẹ pe gbẹ́, ẹ pe àwo lẹ́jọ́ torí kíni? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe níta lọ́lọ́run ṣe lówó tó láti jà? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe lágbára tó láti jà? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe ní ìmínú tó láti jà? Gbogbo ẹ̀yin blogger tẹjọ́ ọmọ ọkọ, tẹjọ́ ọmọ alálùbáríkà, tẹ kíyèsára fọ́rọ̀ Yorùbá, ẹjọ́ ẹ jáde lórí ọ̀rọ̀ yìí. Anything case lórí Ta lọ́lọ́run, ó ti ṣe apology, ó ti ṣe nìyẹn, ẹ jẹ́ apá wọlé. Àwọn àfa kan náà dẹ̀ wà tó máa ń bú Jésù, tó máa ń bú Kìrìsìtẹ́nì, wọ́n á ní ẹ ṣèbí Jésù ti kú, kò sí láyé. Sẹ́yìn lè gbarú ẹ̀? Ẹni mélòó ló lè gbà kọ́ máa tójú ẹ̀ sọ̀rọ̀ sí àlà tínú àdùn? Àwọn àfa kan náà wà tó sì ń tẹ̀síwájú láti máa bú ṣẹ̀ṣe. Ẹ jẹ́ gbàgbé pé wọ́n ti dáná sun aṣọ eégún rí, wọ́n ti ṣe kinní kan rí, wọ́n ṣe nísìnyí. Ohun àtijọ́ ti kọjá lọ o, kíyèsí, ohun ọ̀tún ti bẹ̀rẹ̀. Ẹni tó bá tó wá fẹ́ dá a padà sí ìgbà àtijọ́, irú ẹni bẹ́ẹ̀ àá fi ẹjọ́ ẹ̀, àá fi tó Ọlọ́run létí, àá dẹ̀ fi tó àwọn àgbààgbà nílùú àti àwọn àgbààgbà tó di ilé ayé mú. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Akọrin Àpótí Ẹ̀rí Nazareth. Now, ìtẹ̀síwájú adúláwọ̀, màá tún sì máa bá wa sọ̀rọ̀. Nọ́mbà tẹ́ lè pè mí sí ká sọ̀rọ̀, pàápàá jùlọ lórí WhatsApp, 091.
59531211. Ẹ jọ, ẹ jẹ́ ká pe ìpè tó ní ìrònú. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, nínú ìṣẹ̀ṣe, nínú Christianity, nínú Islam, àwọn kan believe pé táwọn ò bá tí ì béèbú lórí cyberspace, àwọn ò lè là, àwọn ò lè jẹ́ èèyàn, wọn ò lè mọ wọn. Ẹ jẹ́ ká fi yé wọn pé kò rí bẹ́ẹ̀. Let us set a pace. Let's be a pace setter. Let's be a role model, a role model of good things. The Lord Almighty will help us all. One love, keep us together. Kò ní bàjẹ́ o. Ìlú Ìlọrin ò ní wó o. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀ jákèjádò àgbáyé tó fẹ́ ìtẹ̀síwájú sí kì í ṣalábòsí, ojú ò ní tì wá. Gbogbo ẹni tó ń fẹ́ ogun fún wa, lágbá Ọlọ́run, ogun á mú wọn. Then a ò mọ̀ bóyá sàkámàjẹ, bóyá rọ ni àwọn àfáà tó lọ ń mi sẹ́rẹ́, tó ń ró sẹ́rẹ́ ní red, tó ń sọ pé àwọn fẹ́ ṣépè fẹ́ nìkan lórí social media. Ṣáàfáà ní í ṣá àbá àfáà tó ń bá àfáà jẹ́. A sọ pé kò sí ṣẹ̀ṣe o nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n kí ni àbọ̀rọ̀ wa tún máa jáde ń sìn láti máa sọ pé ẹ̀ ń ṣépè fẹ́ nìkan? Ṣé yẹn ló kàn? Ṣáwọn àfáà, ṣáwọn ògo Ìlọrin náà ló tún rán yín nìyẹn? Àbẹ fẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀? Ẹ̀yin rúgi síná, ẹ kíyèsára. À ń sọ fún yín, bọ́wọ́ èèyàn ò bá tètè bà yín, ọwọ́ Elédùmarè kò síbi tí ò dé o, á bà yín. Ẹ ṣé, àlàáfíà.